Off from èèyàn because kò possible, then kò necessary, then ó tún wà, then ó tún dá bẹ́ẹ̀ pé okay, so.
Kọ̀tẹ́ bá tí mo rántí ìgbà kan tẹ́ tint irun yín, ẹ tint irun fọmọ yín náà. Mo wò pé Láìdé Bákàrè àtọmọ yìí.
Bí kò tó bá fún ẹ náà jẹ́ Láìdé.
Oh.
Yes.
Ṣé ilẹ̀ mọ̀mọ́ sọ ní Láìdé ní àbí báwo?
Ẹ well, òun náà jẹ́ Láìdé, èmi náà jẹ́ Láìdé. Then gbogbo attribute mi ó pọ̀ lára ẹ̀, so most of the time àdèjọ́ máa ń ṣe nǹkan papọ̀ ni. Then most of the time, bó ṣe kéré tó yẹn, ṣe 6 now, so ó máa ń bá mi sọ, ó dẹ̀ máa advice mi. Yeah, so ó máa ń ṣe nǹkan, ó máa ń sọ̀rọ̀ bí àgbàlagbà, ó máa ń nǹkan tó yẹ pé èèyàn máa wò pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Kò jẹ́ jọmọ kékeré
Ẹ so mo ti mọ̀ wípé ah, àwọn eléyìí.
Ọmọ àbá àtọ. Àmọ́ ṣé ẹ̀yin náà, ṣe tọ́mọ yẹn bá tó bá tẹ̀ wá dàgbà, kó dàgbà dáadáa, tó bá fẹ́ wọnú pé a fẹ́ ṣeré dé, ẹ lè gbà?
Ẹ ó máa ní tó bá ẹ ṣe mọ̀ wípé the only thing láyé yìí tó constant ní change. So èmi mọ̀ pé tó bá máa fi di àsìkò tiwọn, ìgbà tiwọn, nǹkan ò lè rí báyìí. Then òun dẹ̀ máa mú, òun dẹ̀ wà mú trust ẹ̀, mọ̀ kó máa mú mi tó gbé da. So tó bá wà mú mi tó gbé da yẹn, I continue from there. Yeah, but well, òun náà, I think probably not acting, but entertainment business as a whole. Yeah, because the same line company tá a ní tó yẹ pé mo ṣàgbékalẹ̀ náà, orúkọ ẹ̀ ní mo fi gbé kalẹ̀ because òun ni one of such huge inspiration behind most of the things tí mo invest lé lórí ń sìn. So mo feel wípé no matter what, ó máa upgrade anything. Then ṣe mọ̀ wípé àwa kò sí bó ṣe lè wù kárí gbogbo àwọn tí wọ́n ti bí ń sìn yìí, tó bá di time tó tí mi ó jẹ́ ara náà ni mo ti kọ́ ìwà tẹ́mi náà wúlò jọ tẹ̀mí jẹ́ nǹkan tó yẹ pé wọ́n like òwò, wọ́n like àti ṣe lè ṣe lè ṣe ó hardly ní nǹkan tí tó yẹ náà ló bá wọn dédé hòtẹ́ẹ̀lì àtọ́ fi dé hòtẹ́ẹ̀lì tó fi di pé àwọn onífìlm máa wá ń ṣe fíìmù bẹ́ẹ̀. So mo dẹ̀ wá wò pé ah, hòtẹ́ẹ̀lì bàbá mi wà ń bẹ̀, filming equipment ló kúnlẹ̀ yìí, gbogbo àwọn tó dẹ̀ ń ṣe eré kan ti di ọ̀rẹ́ wa, wọ́n ti di customers, wọ́n máa ń wá sílé wa tá a bá fẹ́ ṣe anything. Pẹ̀lú EFCC, EFCC ò wá mi, EFCC ò lè ṣe nǹkan kan fún mi. Èmi ò ní business pẹ̀lú EFCC. EFCC ò wá mi, EFCC ò lè ṣe nǹkan kan fún mi. Ẹ Túndé Orílọ́wọ́ ò ní business pẹ̀lú EFCC. EFCC ò wá, EFCC ò lè ṣe nǹkan kan fún mi. So táwọn èèyàn bá ń sọ̀rọ̀ tí wọ́n ń kọ oríṣiríṣi, ó normal, most especially ẹni wípé ibi tí nǹkan ti máa ń spring up ní social media. Anybody tó bá ṣàtìmọ̀ kó tiẹ̀ fẹ́ sọ nǹkan, kó ṣáà tó bá ṣàtìfẹ́ dára lórí social media, oríṣiríṣi ló máa rí bẹ́ẹ̀. Well, so for me, I want to believe no matter what, nígbà táwọn ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, èmi ò sí ní èmi wà ní Amẹ́ríkà. Bí mo dẹ̀ ṣe ń rúre báyìí, lọ́nà jẹ́ kí n máa sọ orí. Bí mo ṣe ń rúre báyìí, lọ́nà jẹ́ kí n máa sọ orí léra léra wọn yẹn. So there is practically no time fẹjọ́ àti àròyé tí ò gbádùn. But this is bàtà tí wàá dé báyìí ẹ̀, okay. So really, Primavera Construction Engineering àti Orílowó Investment ni ó ní business papọ̀ pẹ̀lú MTN Cooperative, which àwọn leadership wọn change hand and they feel like, okay, àwọn contract tó ti ń bá àwọn executive tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣiṣẹ́, okay, àwa ò fẹ́ lò wọ́n mọ́. But so agreement tí wọ́n ṣe pẹ̀lú contractors ìgbà yẹn ń kọ́ nǹkan ìyẹn ṣáà di between the two companies. And for me, kò really sí anything tó kan EFCC. EFCC ò ní nǹkan kan ṣe pẹ̀lú a company méjì jọ dòwò pọ̀ and all that. So mi mọ bí ọ̀rọ̀ EFCC ṣe spring up another bẹ́ẹ̀. Tèmi ò, èmi wà lamẹ́ríkà ńgbà náà, mo lọ bímọ and àdẹ̀wà àlọ́ Amẹ́ríkà, àpadà wálé, à ń lọ, à ń bọ̀. Ọlọ́run sọ pé kí nǹkan kó kọ́ wa lẹ́sẹ̀.
Lẹ́sẹ̀.
But really, that's about that. I don't know anything else that might spring up from anywhere, but it's really irrelevant. And ẹ mọ̀ wípé àwọn èèyàn kẹ̀dẹ̀rẹ́, either you like it or not, wọ́n máa rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ báyìí, wọ́n máa wọ pé wọ́n máa wọ ẹ̀rọ tó for me.